Èmi òkété kú sáró, ọ̀la òkété kú sáró, ṣé òkété nìkan ló wà láàrò ni?
Bàbá olóyè, ó má dàbí ẹni pé àkàrà ti tú sípò.
Ẹ́. Àbá o.
Ẹ wo òkúta sin ẹsẹ̀ ti yọ ta.
Ẹ da yẹ̀pẹ̀ bú padà.
Ó ti hàn sáyé. Tí ìrẹ ò bá fẹ́ jẹ ìyà, tí ìyà bá dúró pòun fẹ́ jẹ ńkọ́?
Orúkọ mi ni Ìtùnú Adéagbo, ọmọ Àdìsí Adéagbo tó rán yín níṣẹ́. Èmi ni mo fi ẹsẹ̀ ara mi rìn lọ sílé Kọ́ládé, kò jí mi gbé, ọkọ àfẹ́sọ́nà mi ni.
Tó bá yọ lókè, ọkùnrin á wùn ó ṣe é mú yangàn láwùjọ.
Ẹ ṣe máa mo dúpẹ́, àmọ́ nǹkan tẹ́ béèrè yìí jù mí lọ.
Ṣé fọkùnrin ló pe rẹ̀? Kí ló dé tó rí nǹkan tó ń lé ẹ tó fi ń sáré?
Yàrá ibùsùn mi nìyẹn, ibẹ̀ ló ń gbé mi lọ.
Ẹ̀rù ló ń bà mí.
Ta ló ń sọ̀rọ̀?
Ìyàwó Kọ́ládé ló ń sọ̀rọ̀, wọ́n lọ fẹ́ wọlé. Ó tí ì rí ibi tó fẹ́ wọ̀.
Wo bí àbúrò tó bá kọ̀ lógi àfọlẹ́kọ̀ọ́. Ìjà ló ń bọ̀ yìí o, pẹ́pẹ́yẹ ti nú mẹ́ga. Kí ló ń bẹ̀ lẹ́rù? Ṣé wọ́n ti lọ ilé olórogún kan rí ni?